Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó bọ̀ kan kó ammunition kó bọ̀ kan.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá ti mi ò kí ń fẹ́ kọbi ara sí ọmọ.
Sórí ètò Ó Gbóná Fẹlifẹli lórí Kaftan TV.
Ẹ kú dédé àsìkò yìí níbi tí ẹ tún ti láǹfààní láti máa wò wá ní dédé àsìkò yìí. Inú wa dùn wípé ẹ tún darapọ̀ mọ́ wa fún ètò Ó ń Gbóná Fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó, níbi tí a ti máa ń wo àwọn ọ̀rọ̀ tó ṣùyọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ̀yin náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Prevail ọmọ bàbá Kọ́ládé Aguntáṣọ́lù, pírẹsẹ́ńtà agọ̀dẹ́ni ọgbọ́n adẹ́rìn ìjà pòjò. Ẹ̀ mo kí fi àkókò ìkíyín pé ẹ ṣeun tẹ́ tún darapọ̀ mọ́ wa lórí ètò fún tòní. Ẹ lórí ètò ní tòní yìí, a ní àwọn ọ̀rọ̀ tí ó tó ṣùyọ díẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ọ̀kan nínú wọn ni wípé a tẹ̀ ti dúpẹ́ pé wọ́n ti dá Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti dá lọ́lá báyìí pẹ̀lú oyè GCFR. Ǹjẹ́ ẹ mọ̀ pé ilé ẹjọ́ tó ń rí sí awuyewuye ètò ìsìnbò, wọ́n sì wà lórí ẹjọ́ ọ̀hún tọ̀? Àmọ̀mọ̀ èyí tó kù nínú àlàyé àlejò wa fún tòní. Bákan náà, ìjọba àpapọ̀ wọ́n ti sọ wípé kí àwọn báǹkì pé kí wọ́n máa fún gbogbo àwọn ọmọ mẹ̀kúnnù ní NIN, ìyẹn ìwé ìdánimọ̀ gẹ́gẹ́ bí ọmọ ìgbélùú NIN, wọ́n ti ní kí wọ́n máa fún wọn. Ẹ dákun, báwo ni iṣẹ́ NIN, báwo ló ṣe papọ̀ mọ́ iṣẹ́ àwọn oníbáǹkì? Tọ́ àlejò wa á tún bá wa ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún ní kíkún, ìyẹn ní ẹ̀kúnrẹ́rẹ́. Bákan náà ní ọ̀rọ̀ tí a tún máa wò lónìí, mínísítà fún iṣẹ́ àti ìgbanisíṣẹ́ lórílẹ̀‐èdè yìí, ìyẹn Festus Keyamo, òun ló tún ti bu ẹnu lù wípé pé kí a máa yan mínísítà fún ìpínlẹ̀ wípé kò bófin mu. Tọ́ á wò bí ọ̀rọ̀ nǹkan bó ṣe jẹ́ lẹ́nu àlejò wa lónìí. Ẹ jẹ́ kí n sáré dókè lọ́hùn kí n lọ gbàlejò wa wọlé. Ẹ má yí kúrò ńbẹ̀, mo dé tán. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá. Tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò ní ètò yín, Ó ń Gbóná Fẹlifẹli. Àlejò wa wọ́n ti wà níkàlẹ̀ báyìí. Àlejò wa fún tòní, àwọn ni Samuel Ogunlékè. Ẹ dákun, ẹ bá káwọn aráalé.
Mo kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní tilé toko, ní gbogbo ibi tí ẹ ti ń wò mí, àti àwọn tí ó ń bẹ lórílẹ̀-èdè yìí àtàwọn tí ò sí lórílẹ̀-èdè yìí, nítorí ibi tí ọwọ́jà ètò yìí dé, ẹnu lè má débẹ̀, kódà ẹsẹ̀ lè má débẹ̀. Àmọ́ níbi gbogbo yòówù tí ẹ ti ń wo ètò ń gbóná fẹlifẹli, mo kí yín kú lé wípé ẹ tún gbàlejò dókítà Ọlámídé lónìí. Atọ́kùn, ẹ ṣeun tẹ́ ẹ pè wá pé ká tún wá dá sọ̀rọ̀ orílẹ̀-èdè wa.
Ẹ tẹ ṣeun tẹ tá tẹ pè yín tẹ jẹ́ wa.
Àníṣe mi wọ́n yẹ pé iṣẹ́ tá a yàn láàyò yàn ni pé kórílẹ̀-èdè Nàìjíríà ọ̀dà. Iṣẹ́ tá a yàn láàyò òun lọ̀rọ̀ sísọ, lẹ́yìn ká sọ̀rọ̀, ká kọrin, ká jàfẹ́tọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ọmọ tí ibi yòówù tá a bá wà, ká jàfẹ́tọ̀ bẹ̀. Kò síṣẹ́ míì tí orí tún yàn wá sí jù yín ò lọ. Ní a bá pèèyàn síṣẹ́ téèyàn mọ̀ ṣe tí ò wá ṣe ọlẹ́nu yóò bá sì ní wọ́n bú ìyá rẹ̀, wọ́n bú bàbá rẹ̀, ó lásìkò ìjà ètò ọlọ́wọ́n ajẹ́ kọjá pọ̀ mọ́ àlè ní tọ̀.
tí ò wá ṣe, Tọ́ ẹ ṣeun gan ni. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ sí wo ọ̀rọ̀ Nàìjíríà láti ibi tí wọ́n ti fún Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti dá lọ́lá oyè GCFR báyìí. Mo lérò pé ẹ kò gbàgbé wípé ẹjọ́ wọn sì wà nílé ẹjọ́ báyìí tí wọ́n sì ń dá. Ṣé ká sọ wípé ẹjọ́ ọ̀hún tó bá ní yóò fọ́re, tí ó bá lọ fẹ̀dà kejì, ẹ dákun, kí ni ó ṣẹlẹ̀ sóyè tí a gbé fún Bọ́lá Ahmed Tinubu?
Àkọ́kọ́ olóòtú, Ọlọ́run ní bá dáadáa wa jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àmín.
Èmi fẹ́ kí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ó mọ̀ wípé ohun tí ó bá ti jẹ mọ́ ọ̀rọ̀ òfin, ká má máa fi ojú tara, ká má máa fi wò ó, ká má máa fi ojú báyìí ló yẹ kó rí, ká má máa fi ojú ṣé wọn wàá mọ̀ wípé kinní kan, ká má máa fi wò ó.
ká má máa fi wò ó,
Ẹ jẹ́ wò báyìí, Wọ́n fi oyè adarí àgbà pátápátá, wọ́n ti fi dá Bọ́lá Ahmed Tinubu. Lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìsìn, Bọ́lá Ahmed ti di His Excellency Senator Bọ́lá Ahmed Tinubu.
Bẹ́ẹ̀ni, bá fẹ́ bá kọ̀.
Ó sì wà ní ààrẹ tìlú dìbò yàn. Tí ilé ẹjọ́ bá dájọ́ lọ́la tí à ń wò yìí, ìyún ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Supreme Court, lórí ẹjọ́ tí ẹgbẹ́ òṣèlú Labour Party àti ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n pè wípé kò tọ́, kò lóhun àmúyẹ, kò kójú òṣùwọ̀n tó láti díje débi pé yóò wá di ààrẹ. Tí wọ́n bá dájọ́ tí ò bá gbé, àkọ́kọ́ ni wípé ká mọ̀ wípé kò lè dí ayẹyẹ ìbúra wọlé lọ́wọ́. Ṣé mọ̀ wípé eléyìí, Yorùbá ní orò má sọ̀kò, orò má sọ̀kò, ó lélẹ́yìí tí ń bẹ lọ́wọ́ òun yìí, òun ọ̀sán náà. Tribunal ń bẹ ń bẹ. Tí tribunal náà bá ṣe tán, àwọn náà bá gbé ìdájọ́ wọn kalẹ̀ gbámù tó Bọ́lá Ahmed Tinubu àlọ́ ọ̀yẹ lẹ́ni tó yẹ kó wà nípò yìí. Ìgbà náà yóò wà kángára ẹ̀. Àmọ́ wípé ọ̀la, ẹ má jẹ́ àgbàgbé wípé lọ́la tá à ń wò yìí náà, ilé ẹjọ́ gíga ti kọ́kọ́ dá ẹjọ́ ìtẹ́lẹ̀ tí ó jẹ́ wípé Bọ́lá Ahmed Tinubu ló gbèsè lẹ́yìn. Ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ti dá, Bọ́lá Ahmed Tinubu ló gbèsè lẹ́yìn, kó tó wá di wípé wá dé ilé ẹjọ́ gíga. Ṣé mo wípé n tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ibi tá a wà, ìjókòó tí a wà báyìí ni wípé kí ni ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀-èdè wa Nàìjíríà ó sọ? Pé ohun tó bá ti sọ òní ó fa wàhálà. Ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀-èdè Nàìjíríà náà, àwọn náà ò ní wo ohun táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń sọ.
Ń sọ.
Kókó àti ẹ̀rí àrídájú òun ni wọ́n wò. Ṣé lóòótọ́ ẹni tó ti ṣe sẹ́nítọ̀ rí, ó ti ṣe gómìnà rí, ó ṣe gómìnà ọdún 8 Nílùú Èkó, ó ṣe sẹ́nítọ̀.
Bẹ́ẹ̀ni, nílùú Èkó.
Ẹni tá à ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ipò náà ló ti dì mú. Ṣé ká wá sọ pé gbogbo àwọn ipò tó ti ń dì mú yìí kò kójú òṣùwọ̀n ńgbà tó ń dì í mú?
kò kójú òṣùwọ̀n
Èmi wò pé ṣẹ́rí ẹjọ́ tó ń bẹ ní ilé ẹjọ́, nígbà tí wọ́n bá dá a lọ́la náà, ó ṣeé ṣe tí à ń wò pé Bọ́lá Ahmed Tinubu náà ni ó padà gbé Yóò padà jámọ́ lọ́wọ́.
jámọ́ lọ́wọ́.
Àmọ́ tó bá wá jẹ́ pé dàkejì náà ló bá wá dá sí, èmi ò rí bí ẹni wípé yóò dí ìgbésẹ̀ à ń gbéjọba kalẹ̀, à ń gbéjọba kalẹ̀ lọ. Lóòótọ́, níbi tí òfin bá ti ń ṣiṣẹ́, lórílẹ̀‐èdè tí òfin ti ń ṣiṣẹ́ dáadáa, tó yẹ pé wọ́n gbàgbọ́ nínú òfin wọn, yóò ní ìpalára, yóò di wípé bóyá ìjọba àpapọ̀ ni ó wà láṣẹ láti pé wọ́n gbà o, wọn ò gbà o, ìjọba àpapọ̀ ló wá kùn sí lọ́wọ́.
wọn gbà
Ṣé ẹ rántí wípé wọ́n dájọ́ pé kíjọba àpapọ̀ ó fi Nnamdi Kanu sílẹ̀ bí ẹ̀ẹ̀mẹ́ta? Ìṣì ń bẹ láti mọ́lé o, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé ẹ rántí ìgbà tí Ọmọyẹlé Sowore, ìjọba àpapọ̀ wọ́n gbọ́ ohun tí ilé ẹjọ́ dá lẹ́jọ́, ṣùgbọ́n tọ̀ ní ibi tí ìjọba àpapọ̀ ṣe bẹ́ẹ̀ tí wọ́n gbé ọ̀rọ̀ ọ̀hún gbà. Bó tiẹ̀ jẹ́ wípé ààrẹ Muhammadu Buhari ti ṣèlérí pé tó ibi tí wọ́n bá ti dájọ́ Nnamdi Kanu sí o, ibẹ̀ ni o. Síbẹ̀síbẹ̀ wọ́n dájọ́ Nnamdi Kanu sí ibì kan, ọ̀tọ̀ níbi tíjọba àpapọ̀ àti àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS, ọ̀tọ̀ níbi tí àwọn gùn lé. So tá bá wá wò dáadáa wípé a rí i pé òfin lórílẹ̀‐èdè Nàìjíríà, tálíkà ló ń ṣiṣẹ́ fún jù, kò ṣiṣẹ́ fáwọn olówó tó pọ̀ lọ́pọ̀. Àparò kan ga jù kan lọ nínú òfin orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ ṣé ó ti wá ṣẹlẹ̀ rí kó jẹ́ wípé bí irú ọ̀rọ̀ ṣe rí báyìí, kó wá di pé wọ́n fa
Kò tí ì ṣẹlẹ̀ rí lórílẹ̀-èdè Nàìjíríà.
Tí ó bá wá ṣẹlẹ̀ rí, kí ló dé tí wọ́n á ní irú òfin bẹ́ẹ̀? Ṣé ká sọ wípé ìwé òfin wa ní Nàìjíríà pé ó mẹ́hẹ̀ ni àbí báwo?
Rárá, a rí wípé irú ìgbésẹ̀ yìí kò tí ì wáyé rí.
Àmọ́ ẹni tó ṣe àkọọ́lẹ̀ ìwé òfin yìí, ó yẹ kó lè rò ó padà sẹ́yìn pé tó bá tún rí báyìí.
Ṣe rí, àkọọ́lẹ̀ ìwé òfin wa pé ó sì dáa. Ṣe rí, nǹkan ẹyọ kan tẹ́mi mọ̀ ní wípé ẹgbẹ́ òṣèlú PDP àtẹgbẹ́ òṣèlú Labour, àwọn ni wọ́n ti fi kinní yìí falẹ̀, torí wípé ìfọ́n náà ń fọ́nṣu làwọn náà dẹ̀ ṣe bẹ́ẹ̀ ni wọ́n gbéra wọn ni. Wọn ò mọ̀ pé bí ó ti rí rèé. Tá a bá wo ẹgbẹ́ òṣèlú Labour Party, pàápàá jùlọ olùdíje wọn Peter Obi, Ẹ rí wípé oṣù 6 sásìkò ètò ìdìbò iná ló tó ya kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ẹ rí pé apá kan PDP ní Labour Party tá à ń sọ yìí báyìí. Àwa ní PDP, a ní Labour Party. Nígbà tẹ́ ẹ mọ̀ wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kò lẹ́yẹ láti oṣù 6 kátẹ́wá ọ̀dà kó tó di ipò oṣù 6, kí ni Peter Obi àtẹgbẹ́ òṣèlú PDP ń wò ńgbà náà lọ́hùn náà tẹ́lẹ̀ tí wọ́n fi lè sọ pé tó kò tọ́ sí i láti díje láti bí oṣù 6? Ní pé gbà yẹn ni wọ́n bá ti pẹjọ́ yìí, wọ́n ti dájọ́. So ìwé òfin wá pé ìgbà tó yẹ kán ti pe ẹjọ́ yìí nìyẹn, kì í ṣe pé gbà tí a ti dìbò tán tẹ wá rí wípé ẹ wọlé, ìgbà yẹn lẹ wá tó lè máa sọ pé ẹ kò kójú òṣùwọ̀n, ó kójú òṣùwọ̀n. Ẹjọ́ yìí náà ó tún wà lára ẹjọ́ tán gbé lọ sí tribunal tí ò dẹ̀ lẹ́yẹ gẹ́gẹ́ bí ìwé òfin ti là kalẹ̀. Kí ni tribunal wà fún? Ìgbẹ́jọ́ tó ń rí sí àwọn ẹ̀sùn tó súyọ ní àsìkò ìbò, ètò ìdìbò, bóyá wọ́n ṣàṣemáṣe níbì kan o, bóyá wọ́n nàyàn níbì kan o, bóyá wọ́n ṣe màgòmágó níbì kan o, lásìkò ètò ìdìbò, òun ni ilé ẹjọ́ tribunal wà fún. Ilé ẹjọ́ tribunal kò sí ohun tó kàn pẹ̀lú tí ó ṣẹlẹ̀ kétò ìdìbò tó dé. Ẹ wọ́n lọ ṣèpolongo bì kan, àmọ́ ìpolongo tó ń ṣe yẹn ó di wàhálà, kò kan tribunal. Ní tribunal, ẹni tí à ń sọ yìí ó ti gbé oògùn olóró rí, kí ló kan tribunal pẹ̀lú yìí hùn? Ọ̀gá sà, excuse sà, ṣẹ́rí ẹni tí à ń sọ yìí, tribunal ta ẹni tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ yìí kò ní certificate, kí ló kan tribunal pẹ̀lú
Ìyẹn ni pé àwọn ẹ̀sùn tán ti ẹ̀ ń sọ gan kò
Àwọn ẹ̀sùn wọ̀nyí kò kan tribunal. Àwọn ẹ̀sùn tó kan tribunal ni wípé, excuse sà, iye tó yẹ kí n ní kọ́ ni wọ́n fún mi. Ó yẹ kí n ní mílíọ̀nù 8 ìbò, àmọ́ wọ́n fún mi ní mílíọ̀nù 5 ìbò, ẹ bá ń gba mílíọ̀nù 3 mi padà pẹ̀lú ẹ̀rí àrídájú. Ọ̀dà èyí hùn lẹ́gbẹ̀ẹ́ kan, tribunal wò ó. Ìmíì tún wà láti wọn pé, ah, excuse sir, tribunal sir, ẹgbẹ́ òṣèlú tó sọ pé àwọn jáwé olúborí yìí o, wọ́n fi owó ra ìbò lọ́wọ́ àwọn èèyàn ní o, àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n fìyà jẹ àwọn èèyàn pé tí wọn bá ti dìbò fún wọn, wọn ò ní rọ́nà lọ o. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ̀rí àrídájú wà wípé wọ́n jí àpótí ìdìbò gbé. Ẹlẹ́ẹ̀kẹrin, ẹ̀rí àrídájú wà wípé nígbà tí wọ́n ń ka ìbò, ọ̀tọ̀ ni táwọn èèyàn dì, ọ̀tọ̀ ni tí wọ́n kà. Ìmíì tún ní wípé, excuse sir, ibi tí wọ́n sọ pé bò ti wáyé yìí sà, tribunal, ìbò ọ̀wáyé ń bẹ̀. Àwọn ẹjọ́ wọ̀nyí la lè kó lọ síwájú tribunal tí tribunal ọba wa dá. Tribunal wa wo ẹ̀rí àrídájú tẹ̀yìn mú wá, ẹ̀rí àrídájú tèmi mú wá, àwa wò. Ọlọ́run sì ti ṣe, IReV ti wà báyìí nísìn tó jẹ́ pé yóò wá compare láàrin eléyìí tá a kà àti eléyìí tí ń bẹ lójú òpó, àti pé àwọn eléyìí tá a tẹ̀ka bíbáàsì ń bẹ ń bẹ. Èyí ń gangan náà ló kan tribunal tí wọ́n bá wa dá ẹjọ́. Bàbá ọkọ mi náà mi, ẹ dákun, ẹ bá mi kò kàn wọ́n, kò kàn wọ́n. Òun ló fi dàbí ẹni wípé tá a bá ń sọ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan wà táwọn olóṣèlú wa máa ń gbìn sí wa lọ́kàn Tí ò yẹ káwọ̀ máa gbà.
tí ò sì yẹ.
Ẹ jẹ́ á kàwé òfin wa, ẹ jẹ́ á kàwé. Even ìwé mímọ́ gan sọ pé nígbà tí mo kà lédè bó ní, "Have you not read?" Ṣé ẹ ti kà á ni? Kò yẹ kọ́pọ̀ lọ yán sọ fún yín pé léyìí bó ṣe yẹ kó rí rèé. Ọ̀rọ̀ yìí dàbí kéèyàn kan wá sọ fún ẹni tó níyàwó ńlé tó ti bímọ wípé, dákun wo, béèyàn bá báyàwó èèyàn ṣe nǹkan pọ̀ báyìí lèèyàn ṣe máa ṣe. Ẹni tó ti níyàwó, ṣé ẹni ìhun náà sì wàá gbàgbọ́? Ẹ rí wípé o kò jọra wọn rárá. Àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, ká má gbé ohun tí àwọn olóṣèlú wa tí wọ́n bá ti sọ sí wa lọ́kàn nìkan. Ọ̀pọ̀lọpọ̀ ni ó sọ pé ẹ Peter Obi ló wọlé, Àtíkù ó wọlé, Àtíkù làárẹ̀ òun. Ẹ bí ọmọ wa ti wá ṣe ìbúra wọlé fún Tinubu tán, bóyá kọ́ ọ lọ ṣèbúra tiẹ̀ fún Àtíkù Abubakar. Bóyá bí ẹ bá ti ṣèbúra wọlé fún Tinubu tán, kó o lọ ṣèbúra tiẹ̀ fún Peter Obi. Bí ẹ bá ti ṣèbúra wọlé fún Tinubu tán, kó o lọ ṣèbúra tiẹ̀ fún Adéwọlé Adébáyọ̀, kọ pé òun làárẹ̀ tiẹ̀, kí ààrẹ tiẹ̀ kó máa wá darí tiẹ̀, káàrẹ orílẹ̀-èdè Nàìjíríà máa darí Nàìjíríà. Nígbà tí bàbá sọ wípé ilé ẹjọ́ tribunal, wọ́n bá wá wò ṣùṣùṣùn pé ah, Ọ̀yá o, Peter Obi, ìwọ lọ wọlé ìbò, àbí Àtíkù?
Ìwọ ló wọlé.
Ká sọ pé Àtíkù ló ṣe ipò kejì.
Bẹ́ẹ̀ni.
Àtíkù, ìwọ lọ wọlé ìbò, kọ́ wá gbàjọba lọ́wọ́ Tinubu, kọ́ gbé fún Àtíkù, kí wọ́n wá sọ pé rárá o, Tinubu tán ti fún ní ìjọba yẹn, òun làárẹ̀ tiẹ̀. Lọ bá Tinubu tí ààrẹ tí tÁtíkù bá ti wá pàṣẹ ńgbà náà, lọ bá Tinubu pé kó tún àṣẹ òun pa. Ẹ rí wípé àwọn nǹkan wọ̀nyí, a kàn máa àwọn olóṣèlú kan máa fẹ́ gbin ohun tí ò yẹ sí wa lọ́kàn. Ohun tèmi mọ̀ ní wípé ẹnikẹ́ni tí INEC, ẹni yòówù tí INEC tó bá ti kéde òun ni ààrẹ tìlú dìbò yàn, tí ìgbìmọ̀ tó ń rí sí ìgbéjọba láti ọwọ́ ẹnìkan sọ́wọ́ ẹnìkan bá sì ti gbéjọba fún èèyàn kan, kó sí ohun tó ń ṣe sí i. Ẹ jẹ́ kí ilé ẹjọ́ máa tẹ̀ wájú. Ilé ẹjọ́ sì ní oṣù 5 báyìí.
Bẹ́ẹ̀ni, tó wá sì fi ṣègbẹ́jọ́.
Tí wọ́n lè fi ṣègbẹ́jọ́. Wọ́n sì lóṣù 5 tí wọ́n lè fi ṣègbẹ́jọ́. Ẹ jẹ́ wọ́n ṣègbẹ́jọ́ yìí tán. Tí wọ́n bá ṣe é tán, wọ́n jẹ́ pé oṣù 6 òun ni Tinubu ó lò, ní tí wọ́n bá lò láàrin oṣù 6 kó lò ó. Ẹni tí wọ́n bá wá gbéjọba fún nígbà náà, ẹ jẹ́ wọn ṣiṣẹ́ lọ. Àdúrà tèmi ń gbà ni pé kí ẹni tó tọ́ kó wà lórí ipò, kó má jẹ́ pé tribunal ó ṣègbè lẹ́yìn ẹnìkan.
kí ó wà lórí
Tí ilé ẹjọ́ ò bá ti ṣègbè lẹ́yìn ẹnìkan, mo sì lè fi gbogbo ẹnu sọ, mi ò lè sọ lọ́la o, àmọ́ lónìí tá a ṣe wà yìí, láwọn ìgbẹ́jọ́ tèmi ti fojú wò lórílẹ̀‐èdè Nàìjíríà tí mo ti kópa ń bẹ̀, àwọn agbẹjọ́rò orílẹ̀‐èdè Nàìjíríà wa yìí, wọ́n kájú òṣùwọ̀n ju ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀‐èdè lọ.
Wọ́n gbìyànjú.
Mo sì gbàgbọ́ wípé lóòótọ́ wọ́n lè gbówó lọ, kò sẹ́ni tí ó rówó Tí ò ní fẹ́ gbà.
tí ò ní fẹ́ gbé.
Àmọ́ èmi mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹjọ́ tí wọ́n ti ń dá lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹjọ́ tí ó ṣe bẹ́ẹ̀ tí ó tọ̀nà, ẹjọ́ tó pé ni. Ó kàn jẹ́ pé àyàfi tíjọba ò bá ní tẹ̀lé ẹni pọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wọ́n ti jẹ́ ìjọba lẹ́bi.
Bẹ́ẹ̀ni
Tó bá jẹ́ wípé owó wọn rà á, agbára ìjọba gbé e, wọn ò ní dájọba lẹ́bi. Ẹnìkan sọ pé èèyàn bá jọba jà, kó jàre ìjọba. Tó o bá bájọba jà lọ́nà agídí, òun ló lè jàre ìjọba.
agídí tàbí lọ́nà àìtọ́.
Àyọ̀ sọ pé mo lóògùn, kò sí ní tí wọ́n ṣe yìí, ò lè jàre ìjọba.
Ìjọba amúyàmóògùn.
Amúnimóògùn ni. Àmọ́ pé o gbéjọba lọ ilé ẹjọ́ lórí ẹ̀tọ́ ẹ̀, kò dájú pé ilé ẹjọ́ yóò ṣègbè lẹ́yìn ìjọba. Ẹ rí wípé ààrẹ Muhammadu Buhari sọ kinní kan lánàá fún ilé aṣòfin. Ó ní kí ilé aṣòfin ó buwọ́ lu, mo rántí, $566 million àkọ́kọ́, kí wọ́n tún buwọ́ lu €98 million, kí wọ́n tún wá buwọ́ lu ₦226 billion, owó àwọn gbèsè ìdájọ́. Àwọn ìdájọ́ tí ó ń sọ yìí, torí mi ò mọ ibi tí owó ohun tí a tó bẹ́ẹ̀ wọn mi ò bóyá wọ́n dájọ́ ti òkè òkun ni, kò yé mi.
Tiwa nìkan náà.
Wọ́n bá jẹ́ pé tiwa nìkan ni, ibi tí ó ti á tó báwọn náà ni ò yé mi. Àmọ́ owó àwọn ìdájọ́ tí wọ́n ń sọ, gbèsè àwọn ìdájọ́ tí wọ́n ń sọ yìí, ìyẹn ni pé wọ́n ti fún wọn ní promissory note. Àwọn ẹjọ́ tí wọ́n ti dájọba lẹ́bi, Wọ́n dá àwọn ẹ̀ka agbá lẹ́bi, ẹ̀ka àwo lẹ́bi, ẹ̀ka ìkòkò bàbá sásùn lẹ́bi.
lẹ́bi.
Àwọn ẹjọ́ wọ̀nyí, wọ́n nílò láti sanwó ẹ̀. Ìdájọ́ wọ̀nyí, wọ́n nílò láti sanwó ẹ̀. So bí wọ́n bá ti wá sanwó ẹ̀ tán, wọ́n ti kúrò lórí ẹ̀ nu.
Ẹ wo, ẹ jẹ́ ká tún yẹ̀bá kúrò níbi apá ibi tá a ti ń bọ̀ yẹn, ẹ jẹ́ ká tún bọ́ sí àgbọ̀nbọ̀ míì. Ìjọba àpapọ̀ tí wọ́n ní wọ́n ti fi agbára fún àwọn báǹkì, àwọn ilé ìfowópamọ́, kí wọ́n máa fún àwọn ọmọ Nàìjíríà ní NIN. Ẹ dákun, báwo lẹ ṣe rí ọ̀rọ̀ ọ̀hún sí? Torí NIN tá à ń sọ yìí, ìwé ìgbélùú gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà ni. Báwo ni ìyẹn ṣe wá ní í ṣe pẹ̀lú báǹkì ìfowópamọ́?
Ẹ ṣe rí, gẹ́gẹ́ bí onímọ̀ nípa ọrọ̀ ajé, inú mi dùn, mo sì dúpẹ́ lọ́wọ́ ààrẹ Muhammadu Buhari ajagunfẹ̀yìntì àti ìṣèjọba rẹ̀ ní ìgbà tó ń tẹnubodò owó tó ń lọ yìí pẹ̀lú ìgbésẹ̀ yìí. A tún dúpẹ́ lọ́wọ́ Pantami, ẹni tó jẹ́ mínísítà fún ìmọ̀ ẹ̀rọ, èyí digital economy.
Economy.
A rí wípé èmi ti ń sọ láti bí ọdún 3 sẹ́yìn wípé ọ̀nà tá a lè gbà torílẹ̀-èdè yìí fi lè rọrùn fún wa, òun ni wípé káàdì ìdánimọ̀ wa gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà iná ni kó jẹ́ káàdì tá a fi ń gbowó lẹ́nu ẹ̀rọ.
orílẹ̀-èdè Nàìjíríà.
Ṣẹ́rí ìta àmọ̀ rèé, ṣẹ́rí tí gẹ́gẹ́ bí wọ́n ti wá ṣe yìí báyìí nísìnyí, wọ́n ti synchronize, wọ́n ti kó gbogbo nǹkan papọ̀ báyìí. Ẹ rí i pé nọ́mbà tí ẹ fi ń béèrè nǹkan lọ́wọ́ Line lágbájá, òun náà lẹ́ẹ̀fi béèrè lọ́wọ́ line tẹ̀mẹ̀dò lọ́wọ́ báyìí wọ́n ti Wọ́n tiẹ̀ ti ṣe báyìí débi pé tó bá tẹ *556 tó ń lè tẹ́lẹ̀, wọ́n sọ pé, "Excuse sir, kò ṣiṣẹ́ mọ́."
Nǹkan tó fẹ́ ṣe nìyẹn báyìí. Ṣiṣẹ́.
Gbogbo ẹ̀ ti wà lójú kan. N tí à ń sọ ni pé wọ́n lè synchronize àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí onímọ̀ nípa ọrọ̀ ajé, àkọ́kọ́, yóò ràn wá lọ́wọ́ láti lè máa track, láti lè máa mú àwọn oníwà àbàjẹ́.
Ṣe rò bẹ́ẹ̀ ṣá?
Bẹ́ẹ̀ ni.
Torí mi rò pé á tún jẹ́ ọ̀nà fáwọn oníwà ìbàjẹ́ láti lè ṣiṣẹ́, láti lè ṣọṣẹ́ wọn dáradára.
Ẹ rí wípé tó bá jẹ́ pé báǹkì yín lẹ ti fẹ́ lọ gba káàdì ìdánimọ̀ NIN látọjọ́ yìí, ẹ ti gbà á.
Ìdánimọ̀. Bẹ́ẹ̀ ni.
Irú èmi tí ATM méjì, báǹkì méjèèjì tí mò ń lò, ATM ẹ ti expire nísìn, mi ìmọ̀ yóò oṣù ẹ̀ ń wọ́n lọ báǹkì lọ gbà á. Àmọ́ káàdì ìdánimọ̀ mi kò lè expire kí n má lọ gbà míì.
Bẹ́ẹ̀ ni.
Ṣe mọ̀ ṣá?
Kò ṣeé ṣe.
Kò ṣeé ṣe, torí mo mọ̀ pé bí wọ́n bá mú mi, káàdì ìdánimọ̀ rẹ dà? Ọlọ́pàá ò lè mú mi nísìsiyìí kó béèrè ATM mi.
Kò sí nǹkan tó fẹ́ fi ṣe.
Ẹ ń gbé kí la bá débẹ̀. Àmọ́ ní ohun tíjọba wa ṣe yìí báyìí, gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ó pé wa, ẹ béèrè lọ́wọ́ àwọn ọmọ yín. Ẹ jẹ́ kí n ṣàlàyé bí ó ti ṣiṣẹ́ fún yín. Bí ó ti ṣiṣẹ́ fún yín ni pé nọ́mbà ìdánimọ̀ yín NIN tí wọ́n ní kẹ́ ẹ lọ ṣe ń jọ́ kínní àná òun, ṣe mọ̀ pé ẹ ti ń béèrè fún káàdì ẹ̀ eke ẹ, wọ́n kàn fún wa ní pépà lásán, pépà ti ya dànù, ẹlòmíì ti sọ pépà nù. Àmọ́ kì í ṣe pépà yẹn gangan. Gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ òfin orílẹ̀-èdè Nàìjíríà 2007, eléyìí tó ń ṣe atọ́kùn tó sì ń ṣe tó ń ṣe àkóso àjọ tó ń rí sí nọ́mbà ìdánimọ̀ NIN, kò pa á láṣẹ fún wọn láti fún wa ní káàdì ìdánimọ̀. Ó pa á láṣẹ fún wọn láti fún wa ní nọ́mbà.
Nọ́mbà, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Nígbà tí àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà wa kan táwa ń kígbe pé a nílò káàdì ìdánimọ̀, ṣé bíbẹ́ bá dé orílẹ̀-èdè bòmíì ẹ gba kinní kan, wọ́n wá gbé sójú òpó ayélujára wọn débi wípé àwọn tí wọ́n bá yẹ onímọ̀ tó ń mọ̀ nípa fóònù bíi ti abáyé, tó o bá tẹ nọ́mbà ìdánimọ̀ rẹ NIN ẹ sórí sáìtì NIMC, sójú òpó wọn, wàá rí wípé wọ́n ti ṣe káàdì tiẹ̀ síbẹ̀. O lè print ẹ̀ Fúnra ara rẹ̀, o lè print ẹ̀.
fúnra rẹ̀.
Ìkànnù wọ́n wò pé kì í ṣe gbogbo èèyàn ni ó mọ̀ bí wọ́n ṣe ń print. Ọ̀dà báǹkì sà, eléyìí tí ẹ̀yin ò fi máa issue ATM, tó fi jẹ́ pé ATM ti báǹkì lágbájá ó yàtọ̀ sí ATM ti báǹkì tẹ̀mẹ̀dò, ó yàtọ̀ sí ti báǹkì làkàṣègbè.
Làkàṣègbè.
Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. ATM kan ní gbogbo wa máa wá lò. ATM kan tí gbogbo wa máa lò yìí, òun náà ló máa dúró gẹ́gẹ́ bí káàdì ìdánimọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n tún wá ṣe yóò dé agbọ̀n bì kan débi pé ńgbà tá a bá dé orílẹ̀-èdè bòmíì, káàdì wa òun bá a mú lọ́wọ́, á lè lò nínú ẹ̀rọ tiwọn náà. Lóòótọ́ wọn tí ì gbé débẹ̀, àmọ́ ó ti ń lọ bẹ̀nu. Ibi tí mo fi wá sọ yìí pé yóò mú kí ètò ààbò kó tún gbúpọn díẹ̀ sí òun ni wípé ẹni tí òun bá ń sọmọ orílẹ̀-èdè Nàìjíríà, bó ni ó ṣe ní káàdì ìdánimọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ò sì gbé orílẹ̀-èdè Nàìjíríà? Kò wá sẹ́ni tí ó bá ti ní NIN, yàtọ̀ sí báǹkì tó yẹ pé ẹ̀wọ̀n báǹkì oníkálukú ló kàn lè open báǹkì. Kódà àwọn báǹkì ojú òpó ayélujára báyìí, wọ́n lè sọ pé bẹ́ẹ̀ ni kò sanwó sí tí wọ́n ní lè track wọn. Ṣùgbọ́n NIN yẹn, báǹkì á ti link ẹ̀ mọ́ BVN. Tá bá ti wá link ẹ̀ pọ̀, kò sẹ́nìkan, kò sí ojú òpó tó sanwó sí tíjọba àpapọ̀ ò ní mọ ẹni tó sanwó, tí ò ní mọ ibi tó wó ti wá, tí ò ní mọ ibi tó wó ń lọ. Kódà kó transfer láti báǹkì A ó sí B, ó tún wá transfer láti B sí source, ibi tó ti kọ́kọ́ wá ló máa lọ straight. Tó bá dẹ̀ ti ń di wípé òun transfer láti orúkọ ẹ náà ní ọwọ́ àmì tí ṣe mọ̀ pé orúkọ ẹyọ kan ló lè lò láti fi gba NIN, yàtọ̀ sí báǹkì tó lè fi orúkọ méjì, ó lè kó NEPA bill níbi kan kó lọ fi ṣí, ó lè kó NEPA bill níbí kó lọ fi ṣí. Àmọ́ NIN yẹn, tó bá ti lè ní ìkẹ́pọ̀, ò ní lè gba méjì. Ẹyọ kan tó bá ti gbà ní, tó bá sì ti gba ẹyọ kan bíi BVN, tó bá ti gba ẹyọ kan yìí, wàá rí i pé tó bá send owó láti báǹkì A tó wá bọ́ sí báǹkì B, tí wọ́n rí pé orúkọ ẹ náà ní bẹ́ẹ̀, o tún wá gbé láti báǹkì B, o tún send ẹ̀ sí D, orúkọ ẹ náà ló tún bẹ́ẹ̀. O tún wá mú láti D, o send ẹ̀ sí A, orúkọ ẹ náà ní bẹ́ẹ̀. Ọkà nǹkan kan ti ń ṣẹlẹ̀.
Wọ́n á fura sí ọ.
Wọ́n fura sí ọ, yóò ṣe track. So àwọn tí wọ́n jẹ́ agbésùmọ̀mí, Tí ìgbésùnmọ̀mí tí wọ́n bá tún wá ń gba owó pé ẹ lọ sanwó sí báǹkì wa, tí wọ́n bá tún wá ń gbowó ńgbà náà, tí ìjọba bá sọ pé àwọn ò rí wọn mú, á ti mọ̀ pé ìjọba gangan gan àwọn ni agbésùnmọ̀mí, kì í ṣe. Àmọ́ ní ìsìn báyìí, lóòótọ́ ní ìsìn báyìí náà, a mọ̀ pé àwọn tó ń ṣagbátẹrù fún wọn pọ̀ nínú ìjọba, bí bẹ́ẹ̀ kọ́ ọwọ́ ti tẹ̀ wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ká sì torí ká fún wọn ní ohun tó lóyìnbó ń pè ní benefit of doubt, Wípé tó àwọn kọ́, agbára wọn ni ò tí ì tẹ̀ wọ́n, ká wò bẹ́ẹ̀.
Of doubt. àwọn kọ́,
Ntẹ́mi wá mọ̀ ní pé pẹ̀lú ìgbésẹ̀ yìí tíjọba àpapọ̀ gbé kan tó lọ yìí, yóò mú inú dídùn wá. Irú àwa yìí náà báyìí nísìnyí, tí wọ́n bá ti sọ pé ká wá gbà, inú wo ti dùn, àwọn lọ gbà. Ẹni tó bá tún wá fẹ́ ṣe, bóyá ó fẹ́ ṣe passport ìlú òkèèrè, ó rọrùn fún ọ, yóò jẹ́ kó rọrùn. Wọn ní ṣẹ̀ṣẹ̀ máa béèrè, "What is your name? Where do you come from? Agboolé ibo ni ọ́?" Sọ́ni gbogbo kinní tó ti wà ńbẹ̀, tó bá ti lè fún wọn ní káàdì ìdánimọ̀, tí wọ́n bá ti lè kí sínú ẹ̀rọ tiwọn, gbogbo tí wọ́n fẹ́ pátápátá ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Ìwọ tó bá wá fẹ́ pààrọ̀ ọjọ́ orí ẹ̀ gbà wọn máa pa ẹ́ rí i pé yóò mọ̀ gé àwọn ìwà ọ̀daràn, yóò mọ̀ gé wọn kù, yóò mọ̀ gé wọn kù, yóò mọ̀ gé wọn kù.
Tọ́, ẹ ṣeun gan ni, ẹ kú àtótónu. Ẹ jẹ́ ká sáré dókè lọ, ká sáré ṣẹ́ wáìnì mu. Tá a bá padà dé, a tún tẹ̀wájú ibi tí a fi kọ́ sí. Ẹ má yí kúrò ńbẹ̀, àdétán. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá. Tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ó ń gbóná fẹlifẹli lẹ́tọ̀, ètò ní ó ń gbóná fẹlifẹli. Ẹ òpó wa ti ṣí sílẹ̀ báyìí, ẹ lè pè wá láti fi èròǹgbà yín hàn, tàbí tẹ́ bá dẹ̀ ní ìbéèrè kan tàbí òmíràn tẹ́ fẹ́ bi wá, ẹ lè pè wọlé báyìí. Tó, ẹ ṣeun gan ni. Dókítà Ọlámídé, ẹ kú kalẹ̀. Ẹ jẹ́ kí a tún wò ó níbi tí mínísítà fún iṣẹ́ àti ìgbanisíṣẹ́, ìyẹn Festus Keyamo, tó ti ń sọ fún ìjọba àpapọ̀ wípé pé kí ni wọ́n gba mínísítà fún ìpínlẹ̀ fún, pé kò bófin mu rárá, pé kò yẹ kán tiẹ̀ gba kán gba mínísítà fún ìpínlẹ̀. Ọ̀rọ̀ ó rí bákan torí òun ti kára rẹ̀ yóò ṣe parí ọdún 4 rẹ̀ ní báyìí. Kí ló dé tí ò sọ látìgbà tí wọ́n ti fún ní oyè mínísítà tó ṣe di pé ó wá kúrò ńbẹ̀ tí ó wá ń fi léde báyìí?
Ṣe rí, gẹ́gẹ́ bí ohun tí Keyamo sọ, èmi wò wípé ká sọ wípé bóyá ọjọ́ orí náà ni ó ti ń tẹ̀ ọ́ lára bàbá, tàbí ká sọ wípé afẹ́ ajẹká máfẹ́ ayó tí fúnni lóko ìdí ọ̀pẹ ro, tàbí ká sọ wípé ọ̀rọ̀ Festus Keyamo ó dàbí ọ̀rọ̀ ẹni tó jẹ tán tí ò
fẹ́ kẹ́lòmíì jẹ.
Ọ̀rọ̀ Festus Keyamo dàbí ọ̀rọ̀ òkété. Ọ̀rọ̀ òkété, òkété ó ṣe bẹ́ẹ̀, ó jèkùrọ̀ tán, wọ́n fi èsàn ẹ̀, ó yẹ kó fi èsàn ẹ̀ lẹ̀, ó tún walẹ̀ bo èsàn ẹ̀.
Ẹ dákun, ẹ jẹ́ sáré gbé pé àwọn ará ilé yìí. Hello, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ sà. Hello, ẹ kúrọ̀lẹ́. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Ẹ ṣeun gan ni. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Hello.
Hello, à ń gbọ́ yín. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ẹ kú àtàárọ̀, ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣeun gan ni.
Ìfàyẹ̀dínlọ́sọ̀ láti gbogbo Ọ̀tà.
Tọ́, ẹ tẹ̀síwájú.
Ìfàyẹ̀dínlọ́sọ̀ láti gbogbo Ọ̀tà.
À ń gbọ́ yín o, ẹ tẹ̀síwájú.
Ṣé tabadé báńkì látọ̀lá lọ, ṣé wọ́n lè máa ń ṣù kíní ẹ̀ fún wa?
Wọ́n ṣẹ̀ṣẹ̀ fi léde ni.
Wọ́n ní láti ọ̀sẹ̀ tí ń bọ̀ lọ.
Láti ọ̀la, ṣé a lè máa rí ATM yẹn gbà?
Ẹ tí ì lè rí gbà láti ọ̀la lọ.
Ṣé ń gbọ́ wa? Hello.
Ẹ tí ì lè rí gbà látọ̀la lọ, torí ó ṣeé ṣe kó jẹ́ pé tẹ́ ẹ bá dé báǹkì ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, ṣé àwọn pé ọ̀rọ̀ ìjọba
kì í yá kíákíá, bẹ́ẹ̀ ni, kì í yá.
Lóòótọ́ wọ́n ti lè bá àwọn báǹkì sọ̀rọ̀, wọ́n ti lè jọ wọ́n ti lè ṣe synchronization, ṣùgbọ́n èmi wò pé ẹ jẹ́ á fi àsìkò díẹ̀ sí, oṣù yìí ti fẹ́ẹ̀ parí.
Títí oṣù tí ń bọ̀.
Oṣù tí ń bọ̀, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní lọ.
Ẹ jẹ́ á tún gbélé yìí.
Ká lè mọ bí ó ti rí.
Hello, ẹ kúrọ̀lẹ́ o. Hello.
Hello.
Ẹ ṣeun, ẹ kúrọ̀lẹ́. Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè wá. Ẹ bá wa sún sẹ́yìn níbi amóhùnmáwòrán yín.
Ó ti rebete. Ẹ wò ó tọ̀, ẹ jẹ́ ká tún gbélé yìí. Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ ṣeun gan ni. Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè wá?
Orúkọ mi ni Ṣẹ́gun Sàdáre láti Gbọ̀ngàn, Ọ̀ṣun State.
Ẹ ṣeun gan ni, ẹ tẹ̀wájú.
Ẹ kú ètò.
Ẹ ṣeun gan ni.
Ọ̀rọ̀ tí atọ́kùnrin sọ, ọ̀rọ̀ gidi ni. Ní tó fi máa yé wa náà nìyẹn pé gbogbo àwọn tó ń dupò ààrẹ tí wọ́n ń pẹjọ́, àwọn tí ò wọlé tí wọ́n ń pẹjọ́. Lójú tèmi, èmi kàn rí pé bóyá wọ́n kàn fi so àwọn ọmọ ẹgbẹ́ mọ́lẹ̀ ni. Nítorí fi yé wa ni pé àwọn tó ń dupò yìí, kì í ṣe ọ̀rọ̀ tiwa ni wọ́n àti mẹ̀kúnnù ni wọ́n ń bá lọ síbẹ̀, tara wọn ni. Tó bá jẹ́ pé ti mẹ̀kúnnù ni, nígbà tẹ́nìkan ti wọlé, ká bá fọwọ́sowọ́pọ̀ la need bí Nàìjíríà ó sì dúró dáa, bí ó sì rọrùn. Kì í ṣe ká wá máa pẹjọ́ lónìí, ẹjọ́ lọ́la, wọ́n tó ń wéèsì àwọn owó kan dànù nìyẹn. Ẹni tó wọlé, ká bá fọwọ́sowọ́pọ̀, kí àwọn tí wọ́n wọlé kan fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀ fún ìlọsíwájú orílẹ̀-èdè yìí ni. Kì í ṣe pé ká máa pẹjọ́ lónìí, pẹjọ́ lọ́la, kí gbogbo ẹ̀ wá máa dàrú. A ní ìdìyẹn Nàìjíríà. Ó ẹ̀kú ètò, Ọlọ́run bá wa ṣe o.
Àmín.
Ìgbà Tinubu rọrùn fún wa o.
Àmín, ẹ ṣeun gan ni sà. Tó, ẹ má bínú àlejò wa, ẹ tẹ̀wájú níbi tí ẹ bá dé.
Ṣẹ́rí ní orílẹ̀-èdè wa Nàìjíríà, níbi tí Ọlọ́run ràn wá lọ́wọ́ dé báyìí, ó ti fún wa ní àǹfààní láti mọ àwọn tí wọ́n fẹ́ orílẹ̀-èdè yìí àtàwọn tí wọ́n ò fẹ́ orílẹ̀-èdè yìí, tó jẹ́ pé tí wọ́n nìkan òun ni wọ́n mọ̀.
Dénúdénú.
Ẹ jẹ́ àwọn Festus Keyamo, ó wà lára àwọn tí ó ṣe ìjọba tí ó ń tẹnubodò yìí lọ. Ẹ wá wo Chris Ngige gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ mínísítà ọ̀nà, gbogbo wọn pátápátá wọ́n wà lára àwọn tí ó ń ṣe ìjọba yìí lọ. Nígbà tí ìwọ wà lára àwọn tó ń ṣèjọba, tó ń sọ pé lóòótọ́ àwa náà ti pè fún pé minister of state yíò mínísítà kékeré, kí ni ìyàtọ̀ láàrin mínísítà kékeré àti mínísítà àgbà? Torí mínísítà gangan fúnra rẹ̀ yóò ní àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ tó pọ̀.
Amúgbálẹ́gbẹ̀ẹ́, bẹ́ẹ̀ ni.
Nígbà tẹ́ tí wọ́n bá gba minister of state yìí, mínísítà kékeré yìí náà tó láwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ lọ rẹpẹtẹ. Iṣẹ́ kan náà tí minister of state ń ṣe náà ni mínísítà gangan fúnra rẹ̀ tó ń ṣe.
ṣe. Ẹ dákun, ẹ já gbé pé ó ti rèbété.
Àmọ́ nígbà tẹ́ ẹ wà níjọba fódìdí ọdún 8, kí ló dé tó ọ̀ sọ?
Ọdún 4 lòun tí ẹ ṣe fẹ́ parí tiẹ̀.
Odidi ọdún 8, ìbọn ọmọ ẹgbẹ́ ni.
Tọ́.
Mi ìbọn ọmọ ẹgbẹ́ ni. Ẹ wà níjọba fódìdí ọdún 8, kí ló dé tó ọ̀ sọ? Wọ́n wá tún wá ti gbà ẹ́ gẹ́gẹ́ bí ọ̀kan lára wọn, àwọn tó di ipò òṣèlú mú látọdún 4, ó rí yìí ń sọ. Ọ wá di pókun ọ̀túnla tẹ́gbẹ́jọba alẹ̀ ló ẹ̀ṣẹ̀ wá lóòótọ́ ọ̀rọ̀ sọ.
tó kúrò lórí
Ṣé àwọn tó ṣe ìwájú bàjọ́ kìíní àná náà nù.
Ẹ dákun, ẹ já gbé pè yìí. Hello, ẹ kúrọ̀lẹ́ o. Hello, ẹ kúrọ̀lẹ́ sà.
Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́ sà.
Hello.
Tọ́, ó dàbí wọn ò gbọ́ wa o. Hello, ẹ kúrọ̀lẹ́ o. Hello.
Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́ sà. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá?
Ẹ kọ́ ẹ máa, orúkọ mi ni Mr. Victor Michael.
Ẹ ṣeun gan ni. À ń gbọ́ yín, ẹ tẹ̀síwájú.
Orúkọ mi ni Mr. Victor Michael láti ń pè láti Command.
Tọ́, ẹ tẹ̀síwájú.
Ẹ kíní kan mo fẹ́ béèrè, kò yé mi dáadáa.
Tọ́.
Nípa ti NIN, National ID Card profession. Bẹ́ẹ̀ ní wọ́n pé èèyàn ń lo bí bank, èèyàn ń lo bí GT, èèyàn ń lo Access, èèyàn ń lo bí First Bank. Tí èèyàn máa ti fún yàn ní NIN yẹn, tí èèyàn máa ti gbà, ṣé ó máa dó máa represent gbogbo bank mẹ́ta tí èèyàn bá ti ń lò, kó máa jẹ́ ọ̀kan péré bẹ́ẹ̀ tí kò ní expire as an ATM?
Gbogbo ẹ̀ náà ni wọ́n máa fi sí ètò. Tó bá jẹ́ kó máa expire, gbogbo ẹ̀ náà ni wọ́n máa fi sétò, àmọ́ kò tí wọ́n tí ì gbé jáde báyìí, ṣùgbọ́n ohun tí wọ́n ti gbèrò pé wọ́n ò gbé jáde láìpẹ́ ni.
Ṣẹ́rí tá a bá ní ká wò ó gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹni tó pè wọlé tí wọ́n béèrè, kò sí nǹkan tí kò lọ́jọ́ tí òpin ó dé bá.
Bẹ́ẹ̀ ni.
Ogun tó bá ti níbẹ̀rẹ̀ ó gbọ́dọ̀ Nítorí àti ṣé àwọn pé tí wọ́n wá fún wa lọ́dún yìí báyìí nísìnyí, nígbà tí ó bá fi dọdún 2, ó ṣeé ṣe kójú ẹ̀ ti máa Kó ti máa ha.
ni yóò lópin. Bẹ́ẹ̀ ni. kó ti máa ha. Bẹ́ẹ̀ni.
Bí ATM wa ṣe rí tẹ́lẹ̀ náà ló ṣe máa rí. Ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni wípé ọjọ́ tí ó fi tí ó lò yóò ju ti ATM lọ.
Tẹ bá ti wá gbà ní báǹkì kan, ṣé àwọn pé tẹ bá ti gba BVN ní báǹkì kan, ẹ lè tún lọ gbà níbò míì mọ́.
Ẹ lè tún Bẹ́ẹ̀ni.
Tẹ bá ti gbà níbì kan, òun náà lẹ gbà òun.
Ẹ dákun, ẹ já tún gbé yìí ná.
Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́ sà.
Akérètò.
Ẹ ṣeun gan ni.
Dr. Olamide.
Yes sir.
Orúkọ yín àti ibi tẹ̀ tí ń pè wá.
Ẹ ṣeun.
Ẹ ṣeun gan.
Ẹ ṣeun bàbá.
Ẹ káàbọ̀ sà.
Àwọn ẹ̀yà wa kan ní ìní dákọ̀ wọn. Ohun tó yẹ kí wọ́n fi ṣáájú náà fi ń kẹ́yìn. Àbọ̀tọ̀ ẹ káàárọ̀. Ètò yóò yẹ kí wọ́n ti ṣe ìwé àmì ìdánimọ̀ pẹ̀lú ATM card. Ìgbà tó ti ń jáde náà ló ti yẹ kí wọ́n ti ṣe kíní yìí. Tí ò bá ti ròyìn ọ̀rọ̀ ọgbọ́n ọmọdé yìí lọ́rùn. Àmọ́ síbẹ̀ náà kò tí ì bàjẹ́ jù báyìí náà bí wọ́n ti ṣe yìí. Kò dáa púpọ̀ jù, mo gbà bí wọ́n ti ṣe yìí ó dáa púpọ̀ jù kí gbogbo wà lójú kan.
Ẹ ṣeun gan ni.
Bàbá ní ká pàṣẹ́ntéèjì ìgbósùbàtà lè fúnjọba yìí nínú 100, ó yẹ kí wọ́n mú 30. Torí nǹkan kẹ́ Nàìjíríà kọ́ lọ́wọ́ ṣàánú wa ni.
Àmín, àmín.
Ìjọba tí ń bọ̀ kọ́ lọ́n dáwọ̀ kọ́ sẹ́yìn níjọba àánú fún wa.
Àmín, àmín.
Àkóètò.
Ẹ ṣeun gan ni sà.
Lórí ọ̀rọ̀ Keyamo tí mò ń bá bọ̀ wá.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́rí Festus Keyamo, ẹlẹ́nu méjì ni láti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀. N tí ò jẹ́ kọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà kí wọ́n fẹ́ máa fetí sí ọ̀rọ̀ rẹ̀ lọ́pọ̀ ọgbà nu. Ó fẹ́ dàbí ẹni pé ibi tí bàbá bá ti ń rí òun ni
Òun ló mọ̀.
Torí ibi wọ́n bá kọjú sí tó bá ṣáà ti ń dán, bàbá ó máa yọ dàbí ẹni pé ibi téèyàn bá ti ń jẹ, èyí fẹ́ kí ibẹ̀ ó bàjẹ́. Àmọ́ bí èèyàn bá ti jẹ́ níbì kan mọ́, Yorùbá ní olówó tá a jẹ́ ní owó ẹ̀ òun ló ń jólówó, eléyìí tá a bá jẹ́ ní owó ẹ̀ ìbáyà kú sí kòtò, tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀ lọ́rọ̀ ìjọba. Kí ló dé tí n tí mò ń sọ ni pé ó yẹ kí bàbá yìí ó ti sọ̀rọ̀ tipẹ́ kó tó dàsìkò yìí. Ah sà, ààrẹ, owó tá à ń ná yìí, tá a bá fẹ́ gé owó kùn lóòótọ́, ààrẹ lòun fẹ́ gé owó tá à ń ná kùn, tí ìjọba ná kùn, gbogbo àwọn minister of state yìí, ẹ yọ wọn, kò sí ní tí ń jẹ́ minister of state mọ́. Ṣebí minister wa ó ní adviser, ó ní special adviser, ó ní personal assistant, ó ní ó ní special personal assistant, ó ní SSA, ó tún wá ní secretary, ó ní chief of staff, ó ní kò sí ohun tí ò ní.
Àwọn àgbàlẹ́gbẹ̀ẹ́ pọ̀.
Ó sì láwọn aṣojú láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Èwo tún ní minister of state? Ń bò jẹ́ pé bíi minister of state yẹn, bí ó dàbí ẹni pé kéèyàn ní ààrẹ, kéèyàn tó wá nígbàkejì ààrẹ. Lẹ́yìn ìgbà tí a nígbàkejì ààrẹ tán, onígómìnà, onígbàkejì gómìnà, àwa ní ọ̀dà o, a ní kọmíṣánná, a tún wá nígbàkejì kọmíṣánná. Ẹ a rí i pé n tó ń jẹ́ kí a máa náwó nàkúnà lórílẹ̀‐èdè Nàìjíríà náà nu. Àmọ́ kí ló dé tí Keyamo ti sọ̀rọ̀ látọdún yìí?
Kó tó dìgbà Yìí. Ẹ wò, ẹ jẹ́ ká tún gbé pé àwọn aráalé. Hello, ẹ kúrọ̀lẹ́ o. Hello.
Hello.
Ẹ ṣeun, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ ṣeun gan ni sà. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ọba Adéyẹmí láti ilẹ̀ Ìjẹ̀bú.
Kábíyèsí bàbá.
Gan ni sà.
Ọba Adé tí àyà Adéyẹmí.
Ẹ ṣeun gan ni sà.
Ti Ògbógbòndù ọ̀pọ̀dọ̀gbòndù ilẹ̀ níjẹ̀bú.
Kábíyèsí bàbá.
Kábíyèsí bàbá o.
Nǹkan tẹ̀mí kàn fẹ́ sọ nípa ilé ẹjọ́ tó lọ pèsè kóòtù nípa ti Tinubu.
Tọ́.
Ó dàbẹ́ ni pé kàkà kíkú má jẹ sèse á fi ṣàwàdà nù. Tó kò necessary rárá. Lọ́sí yé yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun bàbá.
Nǹkan tẹ̀mí kàn fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣeun gan ni sà.
Okay.
Tọ́.
Ní orí ọ̀rọ̀ tí kábíyèsí sọ, Kábíyèsí, lóòótọ́ a lè wò pé kì í ṣe nǹkan tó yẹ kí ó wáyé, àmọ́ wọ́n lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin.
Kábíyèsí sọ. Bẹ́ẹ̀ni.
Wọ́n lẹ́tọ̀ọ́
Ó rú wọn lójú ni.
Ó rú wọn lójú.
Òun ṣe gbé lọ sílé òfin.
Sí ilé ẹjọ́. Ní tó bá sì rúyàn, ẹ̀yin àgbà, kábíyèsí o, ẹ̀yin àgbà náà lẹ sọ wípé tó bá rúyàn lójú, èèyàn bilẹ̀ léèrè ni. Ilẹ̀ tiwọn tí wọ́n lè bi léèrè Òun ní ilé ẹjọ́.
Léèrè, òun nù.
N táwa kàn sọ ni wípé kò yẹ kó jásìkò yìí kí gbogbo nǹkan lè yóò ti jẹ́ kí nǹkan ó rọrùn fáwọn gan fúnra wọn. Kò ní da orílẹ̀-èdè Nàìjíríà sínú hílàhílo.
Hílàhílo.
Ẹ wo iye ọkàn àwọn èèyàn tó gbé sókè pé ọ̀la, à ń retí ọ̀la. Ẹ mọ̀ iye àwọn tó ti ń retí ọ̀la. Bẹ́ẹ̀ lẹ́gbẹ́ òṣèlú PDP Ni wọ́n ti tún gbọ́ fìrìfìrì wípé ó ṣeéṣe kíjọba àpapọ̀ kí wọ́n kéde aludé lọ́la pé ìsinmi lẹ́nu iṣẹ́. Bí wọ́n bá sì ti kéde ìsinmi lẹ́nu iṣẹ́, ilé ẹjọ́ gíga tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà wọn ò ní lè jókòó, kò sí ilé ẹjọ́ tí ó jókòó.
Bẹ́ẹ̀ni, kò sí ìjókòó mọ́.
Nílé ìtìjọba ò tí ì ṣe bẹ́ẹ̀ tí ò ti kéde, kò sì sí nǹkan tó mú gbogbo wọ́n ní wọ́n pè yìí wá ju wípé torí pé ìgbẹ́jọ́ yìí ó ti súnmọ́ àsìkò ìbúra jù. Kí ló sì jẹ́ kí ilé ẹjọ́ fi sí àsìkò yìí nígbà tó jẹ́ pé àsìkò tí wọ́n bá gbẹ́jọ́ wá sọ́dọ̀ wọn òun náà ní ẹjọ́ sì pọ̀ ní ẹjọ́.
Ẹ dákun, já tún gbé pè yìí. Hello, ẹ kúrọ̀lẹ́ o. Ó ti rèbété.
Ẹjọ́ pọ̀ nílé ẹjọ́ ju wípé ká sọ pé ẹjọ́ kan la máa gbé ojúlé lọ. Èmi wá ń wò pé ká ní wípé wọ́n bá ti ṣe irú ìgbésẹ̀ yìí láti bẹ̀rẹ̀ ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ẹ mọ̀ pé lágbájá yìí kò kójú òṣùwọ̀n, àmọ́ ó ń díje, ẹ gbé lọ ilé ẹjọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹsikísì ilé ẹjọ́, lágbájá tí wọ́n mú gẹ́gẹ́ bí olùdíje wọn yìí kò kójú òṣùwọ̀n, kó tó dàsìkò yìí, bóyá kó tó di pé àdìbò gan nílé ẹjọ́ tí wọ́n ti yọ pé kò kójú òṣùwọ̀n. Lẹ́yìn ìgbà tí àwa dìbò tán, ẹ wá ṣẹ̀ṣẹ̀ ń gbérú ẹjọ́ yìí dìde. Àkọ́kọ́ ni wípé èmi rí àwọn ẹgbẹ́ òṣèlú méjèèjì bí ẹni tí ń ta tẹ́tẹ́ pé bóyá á jẹ àbá ní jẹ. Ilé ẹjọ́ sì ti kọjá ní tẹ́lẹ̀ pé mo bóyá á jẹ àbá ní jẹ.
Ẹ wò, ẹ jẹ́ ká tún gbé pè yìí. Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kọ́lẹ̀ mà.
Ẹ ṣeun gan ni. Orúkọ yín àti ibi tẹ̀ tí ń pè wá.
Mo pè ní Sura láti Ìpájà ni.
Ẹ ṣeun gan ni, ẹ tẹ̀síwájú.
Yes ma. Ẹ mo fẹ́ béèrè ni bí ẹni àwọn tó ní bank tó jẹ́ náà ẹ̀hìn torí sim pé bọ́ọ̀nà wọn ṣe máa ṣọ́n l'access láti rí gbà.
Wọ́n á bá wọn ṣọ̀nà ẹ̀ náà. Kò sí gbogbo ohun tí ìjọba bá ti pèsè, wọ́n á ṣe ní ọ̀nà tó jẹ́ wípé ẹni tí ò ní gbogbo ẹni wọ́n á wọ́nà láti bá wọn ṣe é tí gbogbo ẹ̀ tí ó sì dúró déédéé. Lórí ọ̀rọ̀ Festus Keyamo tẹ́ ń sọ lẹ́ẹ̀kan, ṣé ká wá sọ wípé ọ̀rọ̀ tí ó sọ òun ní gbọ̀ngàn ààrẹ lánàá òde yìí, ṣé ká sọ wípé ó fẹ́ fi dínà mọ́ àwọn kan ni?
Mi ò rí pé bóyá ó fẹ́ fi dínà mọ́ àwọn kan. Ẹ mọ̀ pé nígbà tí mo kọ́kọ́ sọ̀rọ̀, mo ní ọ̀yà rẹ̀ pé ọjọ́ orí nígbà míì a máa ṣe bákan bákan lára èèyàn téèyàn bá ń ṣe bẹ́ẹ̀, téèyàn bá ń dàgbà bọ̀. Àmọ́ kì í ṣe pé ohun tó sọ ò tọ̀nà, àsìkò tó sọ ọ́ sí Èèyàn máa ṣe nǹkan tó dáa lásìkò tí ò wọ̀, lásìkò tí ò dáa, nǹkan àìdá náà làákà sí.
òun ni kò dára tó. Tàbá ní ká wò ó gan, ṣe mọ̀ wípé ohun tí ó sọ yìí, bó ṣe ní àwọn minister of state yẹn pé àwọn wọ́n kàn wà ń bẹ̀ ni, wọ́n kàn dẹ̀ ń gbowó, ìyẹn ni pé ó ní àwọn owó kan tó jẹ́ pé Nàìjíríà gan ná tí ò yẹ kán ná.
tí ò Ara ohun táwa ń sọ rèé.
Táwa sì ń jẹ gbèsè rẹ̀, tó sì ń san owó san owó.
Ara ohun tá à ń sọ látọ̀, ẹ máa gbọ́ o, minister of state, ẹ jẹ́ kí n là á kalẹ̀ káwọn kọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà lè mọ iṣẹ́ wọn bí amúgbálẹ́gbẹ̀ẹ́, vice chairman òun ní.
Tọ̀, ẹ dákun, ẹ jẹ́ tún gbé pè léyìí. Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Hello, ẹ kúrọ̀lẹ́.
Ẹ ṣeun gan ni sà, ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrọ̀lẹ́.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Dáúdà Àkàndé láti Côte d'Ivoire.
Ẹ ṣeun gan ni, ẹ tẹ̀wájú.
Dáúdà Àkàndé láti Côte d'Ivoire.
Ẹ tẹ̀síwájú sà.
Bẹ́ẹ̀ tí mo fẹ́ bèrè nípa ìwé tí wọ́n ń sọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Nítorí wípé nílẹ̀ ìjẹun dàpọ̀ àwa nítorí ẹ̀mí bàbá di kàbí ilẹ̀ ìjà àbọ̀. Àpò àwa táwọn sí Nàìjíríà bò láti lè rí ìwé yẹn. Ọ̀nà wọlé lè gbà láti rí ìwé lórí lámbà ilé àmbá sáà bàbá tó àwọn ọjọ́ fún wa Nàìjíríà tó gbójú mu.
Tọ ẹ jẹ́
ìwé tí wọ́n fa ní kójú àdìbò bójú mu àfihàn ọlọ́pàá àlùsìn kankan fún láti lè rí ìwé yẹn.
Ẹ ṣe rí, ẹ jẹ́ ká kọ́kọ́ wò báyìí pé àwọn tí wọ́n ní báǹkì rárá, gbogbo àwọn tí wọ́n ní báǹkì rárá, àwọn náà ní ibi tí wọ́n ti máa rí káàdì ìgbélú tiwọn, káàdì ìdánimọ̀ tiwọn, wọ́n níbi tí wọ́n ti máa rí gbà. Ìdí tí Pantami, ẹni tó jẹ́ mínísítà fún ọrọ̀ ajé orí ẹ̀rọ ayélujára, tó fi ṣe bẹ́ẹ̀ ni wípé kí ó lè rọrùn nígbà tí wọ́n bá gbé àwọn ibùdó tí ìjọba àpapọ̀ bá gbé àwọn ibùdó dìde kó dáa o, ẹ mọ̀ pé òun náà ó kúrò lẹ́nu kíní báyìí. Àmọ́ ńgbà tí ẹlòmíín bá gbaṣẹ́, kó má jẹ́ pé yóò tún wá lọ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé ó yá bó láti máa gbé àwọn ibùdó yìí káàkiri tó yẹ táwọn èèyàn ó ṣẹ̀ṣẹ̀ máa wá pọ̀ lọ bí bá èrè dínú tí wọ́n sọ pé báǹkì kan synchronize ẹ̀ papọ̀. Àwọn tí wọn ò ní báǹkì, àwọn náà ò níbi Tí wọ́n ó ti máa gbà á, pàápàá jùlọ yóò tún ran àwọn báǹkì lọ́wọ́. Irú àwọn tí wọ́n ní báǹkì báyìí, tí wọ́n ti wò ó pé kí wọ́n tó gbé ti àwọn tí ò ní báǹkì jáde, bóyá yóò pẹ́, wọ́n ti sáré lọ open báǹkì. Àwọn náà ní tí wọ́n bá sì ti open báǹkì àsùnwọ̀n kan, wọ́n gbà nǹkan wọn. Àmọ́ kò sí bí wọ́n ṣe ṣe fún ìpín A tíjọba ò ní ṣe fún ìpín B. Fẹ́yìn tẹ̀ wá sí lórílẹ̀‐èdè Nàìjíríà, mi ò ṣàgbẹnusọ ìjọba, èmi ò ṣàgbẹnusọ, àmọ́ mo mọ̀ wípé ìjọba ò ní ṣe nǹkan kan fọ́mọ orílẹ̀‐èdè kan kó má kan gbogbo àwọn tí ó wà lẹ́yìn odi.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Nǹkan ẹyọ kan tó kàn wá bẹ́ẹ̀ ni ó ṣeé ṣe kó jẹ́ wípé wọ́n tún àwọn kan tún lè lo ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí kí wọ́n tún fi máa gbowó gọbọi, torí Côte d'Ivoire yìí náà a sì níṣòro lórí ọ̀rọ̀ à ń gba káàdì ìdánimọ̀ ní Côte d'Ivoire, à gba káàdì ìdánimọ̀ tó jẹ́ pé wọ́n ní àwọn ẹ̀yà kan ni wọ́n ti sọ di bísínẹ́sì báyìí pẹ̀lú àwọn ohun tí à ń gbọ́ tí ó sì tó jẹ́ pé àwọn ìwádìí tí à ń ṣe, wọ́n ti sọ di bísínẹ́sì, wọ́n sọ di wípé ẹ jẹ́ káwa náà jókòó ti kínní ká máa wá fi jẹun. Àmọ́ ń gbọ́dọ̀ pé ìjọba àpapọ̀, èmi bẹ́ẹ̀ lè sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ tí ìjọba àpapọ̀ ń ṣe, iṣẹ́ ọ̀lẹ nígbà míì ó máa ń ṣàkóbá. Kí ló mú tíjọba àpapọ̀ tó ní ẹ́mbásì nílùú kọ̀ọ̀kan, wọ́n lẹ́mbásì ní Côte d'Ivoire, kí ló dé tí ẹ́mbásì tí wọ́n lè kó àwọn èèyàn, bó jẹ́ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà tó wà ń bẹ̀ ni wọ́n yàn ní ibùsọ̀ nílùú kọ̀ọ̀kan tàbí nípínlẹ̀ kọ̀ọ̀kan pé ìwọ ìpínlẹ̀ yìí o, ibi tẹ́ ti máa gba ìwé ìtọ̀dọ̀ yín rèé, ìpínlẹ̀ yìí o, ibi tẹ́ ti máa gba ìwé ìtọ̀dọ̀ yín rèé. Àwọn ìṣòro tí mo kàn lè rí tó lè wà ńbẹ̀ lórí àwọn tí wọn ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn tó wà ní ilẹ̀ adúláwọ̀, yàmọ̀ pé àwọn tó wà ní bíi United Kingdom, bíi Amẹ́ríkà, bíi nǹkan kan, tọ̀dọ̀ tí wọ́n rọrùn, Amẹ́ríkà ọmọ bí wọ́n ṣe ṣe. Àmọ́ àwọn tí ń bẹ ní àwọn ilẹ̀ adúláwọ̀ báyìí, àti tètè rí ìgbà wọn ó lè má tètè yá, àmọ́ ìjọba ó ṣe.
Ẹ wo dókítà, ilé ti tó lọ, àkókò tí kò wá ní papamọ́ra. Ẹ̀yin aráalé, mo lérò wípé ẹ ti gbádùn ó ń gbóná fẹlifẹli ní ti ìrọ̀lẹ́ yìí. Tó bá dùn mọ́ yín, ẹ jẹ́ ká tún ṣe bẹ́ẹ̀. Ẹ ti mọ̀ wípé ọjọ́ Ìṣẹ́gun àti Ọjọ́bọ̀ wọn la máa ń ṣe ètò yìí ní dédé agogo 4 sí agogo 5 wọn la máa ń ṣe ètò yìí. Ẹ wo àlejò mi, ẹ bá mi dágbére fáwọn aráalé.
Ẹ fún gbogbo àwa tí a wò wá lónìí, ẹ ṣeun, àdúpẹ́dúpẹ́. Dókítà Ọlámídé náà ní orúkọ mi tí gbogbo yín mọ̀ ẹ lórí ẹ̀rọ ayélujára. Dókítà Ọlámídé ni a tún máa wà torí àníṣe mi ń tá a gbà.
Ẹ ṣeun tá a pè é tẹ wá, ẹ ṣeun gan ni. Ẹ ànírìnjò báyìí lọ lórí ètò Ó ń gbóná fẹlifẹli fún wákàtí yìí. Pẹ̀lú ayọ̀ àti ire àti àlàáfíà ni mò ń fi yín sílẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni kí n tún pàdé yín ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Èmi ní tí ní tòótọ́, Prevail Kọ́ládé Àgùntàṣọ́ló presenter, agọ̀dẹ́ni ó gbọ́n adẹ́rìn ìjà pòjò ni mò ń fi wákàtí ìsọ fún yín pé ó dàbọ̀.
Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ.
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó bọ̀ kan kó ammunition kó bọ̀ kan.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá ti mi ò kí ń fẹ́ kọbi ara sí ọmọ.
Padà sórí ètò Ó gbóná fẹlifẹli lórí Kaftan TV.
Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn,